Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
They don't matter. They don't matter from here to there. Concentrate on your husband. They will do everything. Ask many of them. Ìwé tí wọ́n kà yẹn tó ti fi di registered nurse, tọ́kọ ẹ ti di registered nurse. Many of them tó ń ṣe rádaràda yìí. Wọn ò ní àkóyí bábù ọkọ ìtó lọ́kọ ọkọ ẹ̀ júnà kò wá òkè. Ìwọ lọ́kọ, ó láwọn ọmọ, Ọlọ́run ṣọmọ fún ẹ, ó ṣoríire, oníwèé, o ò lẹ́jọ́, o ò ń ṣe oníbàárà, ayé ẹ dáa, gbogbo ìgbésí ayé ẹ ó make sense. Ìwọ nìkan ni kò fún ara ẹ ní ọ̀fọ̀kànbalẹ̀. It's not every time tí wọ́n bá ti bú ẹ ló máa fún wọn lésì. Òun fún wọn, òun jẹ́ kí wọ́n wà important. Wàláì, ṣé bí wọn náà máa ń rí bó ṣe máa ń bú mi sórí kí n fún wọn lésì, mi ní time wọn. Tó bá wá sórí platform mi, ìmí inú wọn máa ń tag mi, máa wò, máa wò, máa wò, fake ID ni wọ́n. Ìwọ náà jókòó rò pé what are they trying to do? Ẹni tó bá ní ayọ̀ nínú ìgbésí ayé ẹ̀ ṣáá máa bínú orí. Ṣé nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, DNA ọmọ tèmi ni wọ́n ń béèrè? Ṣebí ẹni tí wọ́n ń béèrè DNA ẹ̀ ló yẹ kó ṣe DNA. Owó ń tọ́ ọmọ tèmi. Wàá ti rí i pé these people, they are not okay. Ṣé irú wọn yẹn ló máa ń ní ọkọ ẹ̀ ò níṣẹ́, ọkọ ẹ̀ 419, wàá wá máa gbèrò, wàá wá máa disturb ọkọ ẹ̀. O fẹ́ mọ orú oríṣiríṣi orúkọ tí wọ́n ti pọ́kọ mi ni àwọn tá à ń sọ yìí. Ìwọ sọ fún wọn pé kó gbọ́kọ̀ tiwọn síta, èyí tó bá nínú wọn, wàá rí pọ́kọ ẹ̀ la ọkọ wọn 1 million times. Wo ò tiẹ̀ rí nǹkan fi yangàn. Ẹni wo lo rò pé ó wà òkè láyé tọ́lọ́run ṣe fún dáadáa tó máa wà nínú fake ID, tọ́lọ́run tó ẹwà wà lára àbí torí ire ṣe tó nǹkan dùn fún? So wàá ti mọ̀ pé majority of àwọn ẹni yẹn wọn ò láyọ̀, ìtayà iyọ̀ tó ṣúgà ò dùn, kò sí nǹkan kan tí wọ́n wà proud of. Ìwọ tó dẹ̀ ní, wàá fẹ́ kó feel bẹ́ẹ̀ ni pé ò ní. If that is manipulation, I don't expect you kò ní time wọn. Tó bá ní ọkọ ẹ 419, sọ pé má tẹ̀ dá wọn lóhùn, ṣe báwọn ló sọ, ṣebí wọ́n mọ̀ pé irọ́ ni. Má dá wọn lóhùn, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Àmọ̀ wọ́n, people mọ̀ wọn, gbogbo àwọn èwo, people know them. Láti ìjẹta tó ti wá sọ́dọ̀ mi, ìmíì ti gbómi parí, ìmíì ò sùn, ìmíì ti ní blood pressure, ìmíì ò ń gbógun depression lórí ọ̀rọ̀ náà. But ìwọ ṣe tiẹ̀ fọ́lọ́run ni. Tó bá ń fún wọn time láti máa kọ script fún ẹ, ta lórí tó láyọ̀ tó ń kọ script fún yàn kí wọ́n wà ní drama àti fracas tí àbúrò ẹ̀ Wùmí wà yẹn, ó ti wà tipẹ́tipẹ́. Ẹni tó bá fẹ́ torí bọ̀ ló ń torí bọ̀. Má join wọn. Mo ti sọ fún ẹ, o lọ́kọ, o láwọn ọmọ, ìrìn àjò ẹ l'Amẹ́ríkà ó make sense. Ò ń gbé nǹkan oríṣiríṣi ṣe lẹ́kọ̀ọ́, òun àbúrò lọ school, òun mú màmá, ó sponsor ẹ̀, ó ṣàṣẹ Amẹ́ríkà kìíní fún. Sọ fún bí àwọn pé kí làwọn ṣe fáwọn family wọn, kó fi wọ́n wá lórí social media. Àwọn tá à ń sọ yìí, nothing to show, nothing. Ìwọ tó ní wọ́n fẹ́ máa ní ẹ lára, ignore. Wàláì, tó bá pè mí nìwọ, mi ò tiẹ̀ ní dá wọn. Mi tiẹ̀ wọ́n wá kọ lọ́wọ́ mi o. Mo mọ kíní yẹn ṣe gan-an. Silence báyìí pé àwọn wá ohun ẹ̀ kò forí ẹ̀ máa gbá sìmẹ́ǹtì bíríkì, ṣe bóyá orí ẹ̀ ló fi ń gbá nígbà tí ò ń ṣorí mi.
Èmi sọ pé bó ṣe wà yìí, mo ti sùn, mo ti jẹun, mo ti wà alright, mo ti dóko, mo ti wà pa, mo ti mu yàn mi. Wọ́n lọ́kọ náà fọ́ ọyàn ẹ sọ́yàn ọkọ ẹ kó mọyàn, kó come, kó wà pa, kó lọ bíṣẹ́, kó pawó, kó continue project ẹ. Ignore àwọn ta ni wá kọ́ o, ẹ̀gbọ́n ẹ mọ̀ ń pa ẹ, wá kọ́ kí n kọ́ ẹ. Ignore, ó wà important. Ah, wo o ní time, o ní time. Mo kàn sọ fáwọn tó mo ní, don't go there, don't go there typing anything that will just, they just, she should ignore. I told what if the people are here already, I've seen them when they sent it to me. I said, "No, no, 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 don't go there going to type anything. Don't cause brouhaha for her. Don't she they will realize what I was trying to tell her then. But you don't need all this. This is fracas." Ọmọ òre wo ló ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Ọmọ tàbí ń lè eré wo ló ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Àwọn tẹ́ pé bó ṣe wà, ẹ wá bú ìyá ẹ, wá bú ọmọ ẹ, wá bọ́kọ ẹ, wá bú anybody. Ṣẹ́ni tó náà ń ṣerú ẹ̀ fún ṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ náà. So oh, àná káṣí. Ah, oh, mi ò rányàn, mi ò rányàn. Ṣe wà yìí, mi ò rán anybody, rán anybody, mi dẹ̀ mọ̀ anybody rí láti ṣe kinní kó tọ́ bọ́kọ ẹ, ó jẹ́ kọ́kọ́ ẹ kó bá sùn fún ẹ, kó bá sùn, kẹ́ ṣe lẹ báṣẹ́ lọ, kẹ́ tọ́jú àwọn ọmọ, kó lọ swimming pool bó ṣe ń lọ yẹn, kó swim, kọ́ àwọn ọmọ ẹ swimming, kẹ́ ṣe dáadáa, kọ́ wọn, love your children, ní time fáwọn family ẹ, kó ṣe. She should open Wunmi's secret. Abeg, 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 Fimimo, go on her page and go and tell her that. Go on her page and go and tell her that. Gbogbo nǹkan lẹ́yìn máa ń wá tẹ̀kẹ̀kẹ̀ mo gbà tẹ́yẹkẹ throw in ọ̀rọ̀. Open Wunmi secret. Gbogbo tẹ ṣe ń type káàkiri tẹ́ ń cause problem yẹn. Go there and go and tell her. Don't come on my page and come and be saying the secret here. I don't go and tell her on her page. Don't come on my page. Open Wunmi secret kọ́. Ẹ pé ní solutions ọ̀rọ̀ náà. Gbogbo tí yóò ju ìjà, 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 ìjà. Ìjà ṣá ni. Akẹ́ ìfira yín nísinmi. Ẹ bá dẹ̀ fẹ́ sinmi, ẹ jẹ́ kẹ́ni tó ní fẹ́ nísinmi kó rí kó nísinmi. Open Wunmi secrets. Go and tell her, go on her page. Go on her page and go and be typing all that one. As if you have solution. Let me bring Bossman. Please, let's get ready for our honorable speakers. Let them come and tell us. I learned, anyway, I will ask them now. They will come on board and I will ask the questions of the petition that was sent. Jashani, Jashani. Irú life àwọn èèyàn. Ẹ má fúnra yín ní ìsinmi. Ìjà ṣá ni, ìjà ṣá ni. Ah, ah, kí ló dé? Fight, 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 fight. Karimo, advice tèmi máa fún ẹ ojú yẹn lọ. Mi ò ní ju ìyẹn tí mo fẹ́ fún ẹ o. That don't get yourself involved in all this lifestyle. Kò EastEnder ni, kò kí ń yá bẹ́ẹ̀ yẹn o. Jẹ́ káàbúrò ẹ̀ tó ń gbádùn ẹ̀ kó máa ṣe lọ. Just leave them to it. And you know the right thing to do. Oh, I made a mistake. I was meant to have called Bossman. Oh, then let me try. I'm supposed to call Bossman before I started. Mo rò pé I told him when I was going out, he was aware that. Hello, Bossman. I've started though.
Oh, I just woke up at 5.
Sorry, sorry. Yeah, in fact, oh yeah, come to TikTok, pẹ̀lẹ́.
All right.
Okay, bye. Sorry, mi ò pe Bossman kí n tó bẹ̀rẹ̀. Ó máa join wá sìn. Sorry. I told him when I was going out, I told him that we would Join in the evening. Hello, courtroom people. Hello, Shelly. Shelly Ife baby. Shelly is Ife baby. A lot is happening. A lot is happening. A lot is happening. No. Ṣé mọ̀ pé mo máa ń sọ, but mo ti ní pé mo ò ní máa sọ too much. A lot is happening. Ọlọ́run á kọ́ everybody mọ̀ ṣe. A lot is happening, but ṣáà jẹ́ kí n dákẹ́. Jẹ́ n dákẹ́ o. Jẹ́ kí n dákẹ́. Let me keep quiet o. A lot is happening. Let Bossman come and read this thing for us. A lot. Eh? I don't know. You know, when you meet some people, please try and pray. When you meet people on the social media, you just need to be very, you begin to think, ah, where did these people come from? Ah. This Mohbad's case just opened my eye to another set of human being that you just be looking and be wondering, ah, hey, and all these people were, they are in this world. You understand? You'll be thinking your head, pé, ah, how they ever ní association pẹ̀lú àwọn eléyìí lórí social media. Ah, don't joke. Just be careful. Thank God that you know, be careful. Be careful. The ayọpẹ́ sì yọ. Be very careful. You can imagine there are some people you meet on social media and you have mistakenly brought them into your family. They know your children, they know your home, they know your... That's how they use it on this social media now. That's what they do. Just bring all these people to your home. All this fracas that is going on now, they will go and be telling them. Just be careful. Be very careful. Àwọn eléyìí yìí. Ọlọ́run yà mí yà àwọn ọmọ àṣàtánì o. Àwọn ọmọ àṣàtánì o. Yà mí yà wọ́n. Má jẹ́ kí àwọn ọmọ mi gan bá wọn pàdé o. Má jẹ́ kí ìdílé mi bá wọn ṣe o. Ìrìn àjò mi ní àwọn tí mo tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ bá mi jẹ́ kọ̀tà jẹ́ ká dọ̀tá. Kí wọ́n hate mi pa, kémi náà dẹ̀ máa rí wọn bá kí n máa hate wọn kú dànù rẹ̀. Ọlọ́run yà mí yà wọ́n o, Ọlọ́run yà mí yà wọ́n. Àwọn èèyàn burúkú, àwọn èèyàn burúkú. Ọlọ́run jọ̀ọ́ o, Ọlọ́run jọ̀ọ́ o. Àwọn ọmọ mi, gbogbo ibi táwọn ọmọ mi bá wọn, má jẹ́ káwọn ọmọ mi bá wọn ṣe tọmọtọmọ wọn. Ọlọ́run jọ̀ọ́, yà àwọn ọmọ mi, yà wọ́n, yà wọ́n o. Má jẹ́ kí ìdílé mi bá wọn ṣe o. Má jẹ́ kí life mi bá wọn ṣe. Ọlọ́run yà mí yà wọ́n o. Ah, Ọlọ́run yà mí yà wọ́n. Hello.
Hello, Gigi.
Ah, boss ma, má bínú. Àbúrò mi àtàtà, má bínú. You were sleeping ke? What time is it in that your area? Is it not 12 o'clock?
You just don't know. I didn't sleep all night, so I was.
Òyìnbó ti pọ̀jù. Just don't speak too much of English o. I no hear English. English I no hear o. Sọ òyìnbó níwọ̀nba níwọ̀nba èyí tá a máa fetí gbọ́ tá a máa understand ni o. Tó bá dẹ̀ ti ń ka àwọn ìwé yẹn fún wa, má fi òyìnbó kó sọ bí àwọn lọ́ọ̀yà Nàìjíríà ṣe máa ń sọ̀rọ̀ tó máa fi Yorùbá mix òyìnbó wọn ni tó máa rò pé Yorùbá là ń sọ ni. Má lọ fòyìnbó. Amen, amen. Ah, àdúrà kò gbà. If Mohbad's case didn't teach you people anything, wọ́n teach mi ní nǹkan púpọ̀. Wàláì tàláì. Etí mi ti kún, ẹ̀rù bà mí, àyà mi já. But àyọpẹ́ yọ. Àyọpẹ́ yọ. Okay, so
Don't you know?
That thing I sent to you, eh?
I heard you talking about something. I want to say something. I just want to say a word about it.
Okay, please.
You meet a friend on Facebook. You meet a friend on Facebook. You become a very good friend with the person. The day you have misunderstanding or disagreement, person that will be your enemy. You will throw everything up that he knows about you on social media.
Ọlọ́run.
And you regret ever, ever doing that in your lifetime.
Eh, DKY. Ah, ó tó bẹ́ẹ̀ o. Hey, DKY, ó tó kíyàn silent. Ah, mo rí nǹkan oríṣiríṣi, ẹ̀rù bà mí. Ah, ẹ̀dá wà lórí social media yìí o. DKY. Ah, mo ní DKY. Mo ti fi ẹni sí. DKY, how are you? How are you, my brother?
That's Yoruba way of saying DKY now.
Mo ní DKY.
Being gay.
Ah, I understand. Oh, talking of silent, oh, and at a point, mo silent, but this CTC, I will treat it. Reason why I will treat it is that I want people to understand what they did not see. I want people to hear it with their ears, because these are facts, evidences of what was said by them. You know all the other one, hearsay, guesswork, laughing ṣe. Ah, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra o. Bí mo ṣe wà, my children, there are some people my kids can't even say that they are friends with their children on this social media. Kí n gbà láyé mi. Ah, títí máa fi dàgbà darúgbó. Mi ò gbọ́dọ̀ rí àwọn ọmọ mi ní session wọn, àwọn tó ń bá wọn ṣọ̀rẹ́ gan. Láyéláyé. Ibi tí mo bẹ̀rù dé. Ah, èèyàn gbọ́dọ̀ careful. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Èèyàn gbọ́dọ̀ sá. Mo ráyé, mo rí àwọn ẹ̀mọ Ádámọ̀, mi ì mọ ibi tí gbogbo àwọn èèyàn báyìí, where they come from. Ah, ẹ̀rù bà mí o, DKY o. Ah, ẹ̀rù bà mí, mi ò ní parọ́ o, your sister fear o. Ah, it's good. Sometimes you'll be silent, but sometimes you just not, you just can't. Sometimes I ask myself, did God create me different? I'm coming to treat it too after I come back from Niger. Okay, you're in Niger now, DKY. Ah, treat it to the CTC. Try and, you know, when you treat it, make sure you understand. You read it fini fini and draw your understanding from it. That's why when Bossman told me about it, I said it's better we also allow the public. At least when the public listens to, they listen to it, they will draw their own understanding. Not that we just be feeding them with they say, then when we talk, they will manipulate it. This one is certified true copy. So let the public, that's why I have the videos. If you don't understand, go and be listening from day one. Then they will listen. That's why I'm doing it. Oh. If not, tí n bá wo ìwà, you know, àwọn tó how they are behaving, you know, you don't want to involve yourself. You just want to stand aloof and be looking. Ṣé àwọn human being làwọn eléyìí ṣá? Just be talking to your children, oh. Be talking to your children. They should be careful. Because àwọn ẹni yìí, àwọn náà bí àwọn ọmọ. So you can imagine how they are behaving. Their children will definitely do such. God forbid, if your children move with them, their children will do such to people's children. That's it. Nǹkan tẹ́yẹ bá jẹ lẹyẹ máa bí nǹkan tẹ́yẹ èèyàn tó jẹ́, monkey cannot give birth to lion. Chicken will give birth to chicken. Lion will give birth to lion. Parrot will give birth to parrot. Bí mi ṣe rí ilé ayé nìyẹn. Èèyàn gbọ́dọ̀ wà careful. You have to be careful. We need to be careful on this social media. Inú ẹ̀dá jìn, inú àwọn ọmọ Ádámọ̀ le. Ká ẹ dẹ̀ bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Especially àwa tá ti láwọn ọmọ, you know, tó ti ń dàgbà. Èmi bí mo tiẹ̀ ṣe wà yìí, ah, Àwọn kan wà lórí social media, mi ò lè bá wọn ṣe láyé láyé. Àwọn ọmọ mi, ìran mi, ẹni tí n bá rí tó ń bá wọn ṣe gan náà, mo máa sá fún ẹni náà ni. Bó ṣe ara bí èmi ṣe wà nìyẹn. Ah, èmi kẹ̀, mi ọmọ ọlọ́mọ láàrin èrò. Ó yá, continue. Please, we stopped on 318, page 318. DKY, be safe out there in Nigeria, okay?
Okay.
Be safe, oh. Be safe in Nigeria. Oh. Rọra ṣe o. God be with you. God be with you. God guard you. Thank you. Ah, ṣé kí n ṣe team Lagata leléyìí? Ah, Lagata ò tún ló Bẹ̀kẹ̀tẹ̀ mọ́, ṣó bá Bẹ̀kẹ̀tẹ̀ jà ni?
Ah, I ti change o. Ó ti change.
Mo kọ́kọ́ wò pé ta lẹni. Mo wá wò, mo ní ah, team Lagata. Ah, ṣó ti bá Bẹ̀kẹ̀tẹ̀ jà ni? Ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Orúkọ yẹn, mo dẹ̀ ń gbádùn orúkọ yẹn o.
Yeah, Kudi, unfortunately,
Eh? Báwo?
I greet the whole house, all the courtroom.
Eh, good evening.
Good evening, everyone. Yeah, Actually, we got change a lady, and then Baba Mohbad is on live show now.
Okay.
And he actually said, he confirmed that Brekete is still with them and they are in talk, they're communicating and everything, that everyone should relax, that he has a reason why he's not coming out to talk, and that he knows everything they are doing and he knows everything.
Yeah. But I told you so, you didn't believe me.
So for those questioning and worried that, Mama, I believe now, come on.
Ah, wọ́n bí mi náà, àwọn èèyàn ti bí mi, mo dẹ̀ sọ fún ọ pé it's very much in. So why, so nítorí náà ló ṣe lọ yọ Bẹ̀kẹ̀tẹ̀.
I've been saying, no, I just have to bring the old Lagata back to system. You know.
Okay. And I was confused at first. I didn't know it was you.
Can I give you a quick update if that's okay?
Please, please, because there's a question I also want to ask, but go ahead about Baba. Okay, so where is Baba?
Apparently, Baba is on live show. They wrote a petition to Baba and he's to report at Alagbon tomorrow.
Tomorrow. Why? Because I saw it's a criminal division for cyber stalking.
We don't know who. We will see. Yeah, we'll see. We'll see tomorrow.
But can you tell me who wrote the petition?
Yes, imagine somebody that lost his son.
Eh? Who did that?
Ah, it's only one person.
Really?
Yeah.
So it's Wunmi?
Ah, we'll find out tomorrow. Eh?
Okay, so he doesn't know too. He doesn't know. Ah, ẹ ń confuse mi nígbà tẹ́ ń kó díẹ̀ fún mi, kò yé mi ni.
He said it.
Because ìgbà tí wọ́n send ẹ̀ sí mi, mo wá ní they should obviously go with the lawyer. And who wrote this? Who is actually asking that they are inviting him to the court? More or less like a petition. Yeah. And I asked, I said, who is doing this? Who is this cyber stalking? Who is this? So, because there's no clear understanding of who is doing it. So I'm kind of confused. And apparently I had heard this thing since last week.
Yeah.
Oh, but the person they told me,
Yes. This is another one. This is another fresh one. Oh. This is another fresh one.
but the person they told me is another person. You understand? So, ìyẹn ó dà pé wọ́n dẹ̀ mọ bó ṣe ṣe. So eléyìí sì new one ni tí mo tún rí lénìí.
We'll find out. I think he was advised not to mention the name just yet, but tomorrow.
Yeah, but they can't write a letter and the letter does not in any way say who petitioned him. So it's kind of not straight.
I mean, you will know, but Baba must have been advised not to mention the name of the person.
Okay. Okay. All right.
You get?
Okay.
So tomorrow he will probably put it out there for us to, you know.
Okay.
Yeah, so, Bossman, how are you?
I do, Lagata.
Bye.
Okay. So what did Baba say? Is he okay?
Baba is just saying that he wanted everyone to know that he has been petitioned to come to Alagbon tomorrow morning, 9 o'clock, and that we wanted the people to know That ṣé wọ́n fẹ́ káwọn dákẹ́ ni káwọn má béèrè ikú tó pa ọmọ àwọn ni àwọn ọmọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, but he just wanted everybody to know that he has been invited and he has no skeleton in his cupboard and that he will be there, he will go there and he will continue to ask them what actually kpai my son, because that is the only thing I'm interested in. And obviously to get the paternity of Liam.
DNA.
At this stage, he wants to know if Liam is my grandchild, which I don't think is too much to ask for.
Hey.
So we will wait till tomorrow by the grace of God.
Petition.
He's definitely not going to go alone. He's going to go with the legal, the stand, whatever.
Yeah.
They're going to be there with him. And I believe that everything will be honorable tomorrow.
Okay.
Yeah.
They just sent it to me today o.
So,
Mi ṣe rí lénìí ni o. Mi ò mọ gbà tẹ́tí gbà o. But èní lèmi ṣẹ̀ṣẹ̀ rí o. But aha, gbà tí mo dẹ̀ rí.
èní náà ni, èní náà ni. Baba is not even aware since.
Eh?
He was not aware yesterday. He was not aware yesterday. He was not aware 2 days ago. I spoke to him yesterday.
Oh, really?
He's not aware of it. Wọ́n ṣe wá serve by hand ni.
Ah, lénìí àbí?
Yeah. Láàárọ̀ yìí, first thing in the morning.
Ah, aha. Kò èní ni mo gbà. Mo dẹ̀ advice pé this is how to go about it. In fact, he was advised there to come with his lawyer.
Yeah.
Ah.
It's just unfortunate that our country just Nigeria.
Ah. Nǹkan tí mo fẹ́ sọ tí n bá sọ, ẹ jẹ́ n dákẹ́.
Ah, I'm tired, man.
No, ẹ jẹ́ kí n dákẹ́. Nǹkan tí mo fẹ́ sọ.
I'm not tired of justice, though. I'm just tired of that country. And you don't where somebody that lost his son, that is grieving,
The same thing he's doing.
and some people think they can write petition.
Do you know the same thing he's doing? As in talking, he's just talking. He's not, I have not heard him say anything against the government. I have not heard him say anything aside this.
Yes, he's even begging. He's begging them to please tell him what by his son.
Yes. Yeah. So for them to invite such a, this is the same thing the man that his son died in Owen College. You remember that guy?
Bowen.
Yeah.
Is it Owen or Bowen?
Bowen,
Bowen College in the no, not university.
Bowen, yeah, Bowen University,
It's the college, the secondary school.
the college.
That boy, that small boy that died, the Delta boy. Tí wọ́n ní wọ́n pa ni.
Yeah, yeah.
Tí wọ́n ní wọ́n pa pé wọ́n bully ẹ̀ ni, wọ́n fún ní poison ni.
One, yeah, one, then
Ṣebí ọmọ yẹn, bàbá ẹ̀ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Bàbá ẹ̀ sọ̀rọ̀ gan. Bàbá ẹ̀ sọ̀rọ̀. He talk talk. This man is not talking. The guy held his child in the morgue for almost 2 years. He just buried the boy to December.
yes, sir. Yes,
They did postmortem. He did his own personal one. He wasn't satisfied with the one the government did.
but yeah, you know the good news.
Even though he had representative.
You know the good news is that what they are planning for Baba tomorrow.
Sylvester.
Baba has already, you know, when you are a defender, you are trying to defend the goal to go into the post. You understand? So they will be shocked because the son, I'm not just probably allowed to say it out. They have prepared everything and everything is in the prepared. It's not, if you don't forget line on only Gbabe.
Àmín.
You understand? So, ọ̀la ẹ̀rí drama tó máa ṣẹlẹ̀.
Yeah.
Ah.
Again, these people, right from the beginning, from the get-go, they really, really want to lock Baba up from the get-go. They just want to shut that man up.
It's so glaring now. Come on, guys. No, ẹ jẹ́ á sòótọ́ now.
Do you want to humiliate him? And they want to shut him.
No, no, Governor Sanwó-Olú, ẹ̀yin náà ẹ lọ wọ̀rọ̀ yìí. No, wrong. Oh, wrong. This is a wrong step to take.
Bàbá tó lose ọmọ.
Ẹ No, it's
Bàbá tó lose ọmọ. Pé ó tún sọ̀rọ̀ jù. Ṣé ẹ̀yin bá ẹ máa lose ọmọ yín, ara ò ní ta yín ni?
no. I don't think
Àwọn fẹ́ shut it up, kó má sọ̀rọ̀, kó má pa, kó má béèrè irú ikú tó pọ̀ mọ́ ẹ̀.
mi ò gbọ́ rí o, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Just wrong.
Mi ò understand. Bàbá yẹn ò tiẹ̀ sọ̀rọ̀. Ṣé bàbá tí ò tiẹ̀ sọ nǹkan kan? Bàbá yẹn ò tiẹ̀ sọ̀rọ̀. That man is not even say, he is even so respectful. Ẹlòmíì àti faraya ju bẹ́ẹ̀ yẹn lọ. Okay, what do they want him to do? What do they want him to do? Ṣebí a sì máa sọ pé okay, maybe, or you never know. Nǹkan tèmi rò rèé, ó lè jẹ́ pé wọ́n fẹ́ wá sọ pé okay, results Ti jáde ṣé kó wá lọ bury ọmọ, ó lè jẹ́ bẹ́ẹ̀.
Yeah. Okay. If you think so.
Be at the rate of Yeye Kudi, you are trying to. Yeah, try. Ẹ try láti pọ̀ wọ́n sẹ́yìn. Àbí àwọn ọ̀tá gbọ́dọ̀ gbọ́.
Ah. Maybe bóyá wọ́n fẹ́ lọ bury ọmọ, bóyá wọ́n fẹ́ ní kó wá lọ bury ọmọ. Let me call my son to àwọn tí TikTok ń pariwo pé àwọn ò rí àwọn tí Facebook.
Yeah, charge us here from here and charge the people on Facebook too.
Yeah, no, the speaker, they are talking about the speaker.
Yeah, charge us abeg.
Let me call my son. Jọ̀ọ́ bá mi pe son mi.
But still charge us too, yeah. Just charge the phone.
Let me call my son so that he can at least come and charge the speaker. No, I will charge us. Remind me in 30 minutes time. So, hey, because mo ti ọlá, hey, anyway, àwa wà ní bank holiday. Hey, you know, it's just, anyway. Ah, Nigeria. Ah, I hate that country. Oh. In Nigeria, no happen to us. Ah, in Nigeria, no happen to us. So. In Nigeria, no happen to us. So. Ah. Anyway, kí ni bàbá wa ń sọ? Lagata, kí ni bàbá sọ?
Yeah, Baba is just still very positive and still saying justice for Mohbad, for his son.
Come and charge this for me here.
And that in as much as he's tired, he will not be tired.
Charge it. You can charge it. Is it with this charger?
He will continue to be strong for this justice until we get justice.
I bring it. Come and charge it. I need to on it. Please, come and charge it.
So,
Kí ló sọ? Kí ni bàbá sọ?
Baba is just positive and he wanted to carry the whole world along that he has been invited or that people should, and people were coming up to ask questions here and there. Owó Koko Jamiu Olajide, thank you too. You came up and you want to talk.
He's kind of scared though.
Yeah.
Baba will be scared, sha.
No, people were, yeah. He's stressed. He looks stressed, proper stress. Yeah, he's proper stress.
Baba yẹn dẹ̀.
He's proper stress. I would have loved it if he can even go for a therapy, let's massage him, relax, and give him a proper therapy.
Yeah, but that can be arranged after he goes tomorrow to that place.
You know, he needs.
Anyway.
Yeah, I'm thinking about it. Yeah. You know.
Lagata, don't you think that ṣé wò ní lọ kó má lọ mọ̀ pé Nàìjíríà yẹn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí èrò ọkàn wọn. Eunice, my sister, welcome, happy Sunday. Ẹ mọ̀ pé èrò ọkàn wọn ni pé tó bá ti débẹ̀ lọ́la, wọ́n fẹ́ ṣá bàbá sínú ilé. Ó ti yé yín. But preparation kan ti wà lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan tí ó máa deprive wọn láti ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn.
What reason wo ni?
Wọ́n fẹ́ dà lóru nìyẹn pé àsìkò they want
They want to humiliate Baba.
I can't get it.
àsìkò ti tó.
I'm lost.
You know this man, this Mohbad that
Hey.
They want to humiliate Baba and they want to be quiet.
No, are you not finding it? I need the speaker.
So they want to make fun of him. Bàbá tí ẹ̀ mọ́nu ẹ̀yẹ a máa bó ṣe máa pariwo sọ̀rọ̀ wọ́n sìn. You will see that they will start doing shows now tomorrow to ridicule him.
Based on what? How can you detain anybody? Based on what is the question?
Based on levels and connection now. Let him appear first at the police.
Okay. Let me calm down.
You see, you will now hear Winnie Winnie. You don't want to just talk too much so that you won't just give too much information on the air.
I trust
You know?
that man. He wouldn't want EndSARS again in Nigeria. He's trying to probably talk to Baba, not to, maybe they want to calm him down so that he doesn't, because they see that the agitation is coming up because of Mohbad again. That's what is happening. Wọ́n mọ̀ pé àwọn èèyàn agitation fẹ́ bẹ̀rẹ̀. So they want to try and calm him. They know if they try and eliminate Baba, not in the area of buying him, silence him in the area of we are doing just the inquest.
Which I hope they won't give him an injunction anyway. I want to sort you out.
They're trying to mock, they're trying to emulate him. They're trying to make him keep quiet.
Okay. 3 1.
They're trying to put fear in him.
Sorry guys, I'm waiting for the charger so that we can do it once and for all. Which It's 318 page.
What page are we here? 318.
We have two chargers.